Aláròye máa wí o.
Kí Tinubu ṣọ́ra ẹ̀, àwọn kan fẹ́ẹ́ bàjọba ẹ̀ jẹ́ o. Dájúdájú, àwọn kan fẹ́ẹ́ bàjọba Tinubu yìí jẹ́, wọ́n fẹ́ẹ́ borúkọ ààrẹ yìí jẹ́, wọ́n sì fẹ́ẹ́ sọ ọ́ dọ́níranú àtẹ̀yàn jákujàku lójú aráàlú gbogbo. Àwọn tí wọ́n ń rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́ni fún Tinubu lásìkò yìí, tí wọ́n sì ń jáde wàá sọ fáráàlú pé ohun táàrẹ Nàìjíríà nílò jù lọ lásìkò yìí lẹ́rọ̀ǹpilẹ̀ẹ́ni tuntun, wọn ò tún tolórí ìjọba náà ṣe, wọ́n ń ba gbogbo iṣẹ́ rere tó lóun ṣe jẹ́ ni. Àwọn tó ní kò sóhun tó kàn ju kí wọ́n ra mọ́tò kan tó dàbí odidi ilé fáàrẹ Tinubu, tó ń gbé mọ́tò náà kiri tó fi ń láwọn ọmọ Nàìjíríà tíyà ń jẹ báyìí lójú, àwọn yẹn kì í ṣàwọn tí wọ́n nífẹ̀ẹ́ ààrẹ wa. Wọ́n ń wọ́nà láti sọ ọ́ dẹni tí gbogbo òlu yóò kórìíra ni. Tẹ́ ẹ bá wo ohun tó ṣẹlẹ̀ níléeṣẹ́ ààrẹ àtẹ̀yí tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, ẹ rí i pé méjèèjì yàtọ̀ síra wọn. A ò jọ gbórílẹ̀‐èdè kan náà, nítorí ààrẹ wo mọ ohun tó ń lọ láàrin ìlú, kò mọ ohun tó ń lọ láàrin àwọn mẹ̀kúnnù, kò mọ ohun tó ń lọ láàrin àwọn ọmọ Nàìjíríà. Ohun tó ń lọ nù Aṣọ Rock nìkan ló mọ̀. Àwọn èèyàn tí wọ́n ń bá ṣiṣẹ́ sì ti fọwọ́ bò lójú, wọn ò jẹ́ kó rí kinní kan tó ń lọ láàrin ìlú rárá. Ààrẹ tó bá mọ ohun tó ń lọ láàrin ìlú ò ní fàsìkò yìí rẹrùnpílẹ́ẹ̀nì tuntun, kò ní fàsìkò yìí gbé mọ́tò bọ̀gìnì ńlá máa rìn gbòòrò kiri, bẹ́ẹ̀ ni kò ní í fojoojúmọ́ máa fò kiri bí ẹyẹ. Àmọ́ béèyàn bá wà nù Aṣọ Rock tó kógun lọ́gọ́ àwọn abọ́bakú tira, kò sí bí ó ti ríran ráwọn aráàlú rárá. Ọkùnrin kan járe orílẹ̀-èdè Benin láyé ìjọba Olúṣẹ́gun Ọbásanjọ́, Bọ́ní Yáyì ni wọ́n ń pè é. Ilé tó ń gbé, àárín ìlú nílé náà wà. Nígbà tó bá ń lọ tàbí tó bá kúrò níbi iṣẹ́, ilé tí wọ́n máa gbé e wá, ilé náà ò jìnnà sọ́jà, bẹ́ẹ̀ ló máa jẹ́ láàrin ìlú ló máa là kọjá láti délé tó ń gbé yìí. Èèwọ̀ sì ni láti máa fi fèrè yàáfun yàáfun láwọn aráàlú lọ́nà ńgbà tó bá ń lọ. Nídìí èyí, kò sẹ́nìkan tó lè fi júújúú bò lójú, kò sóhun tó ń lọ láàrin ìlú tí ó mọ̀, nítorí pé láàrin àwọn aráàlú ló ń gbé. Tí Nàìjíríà wa yìí ò rí bẹ́ẹ̀. Báwọn èèyàn bá ti dolórí ìjọba, bí ẹni tó wà nílùú òdì kejì ni. Àmọ́ kí ìṣọ̀nà tí Tinubu fi gbàjọba Nàìjíríà lélẹ́yìí, ẹni táwọn aráàlú jà lórí ẹ̀ kó tóó dépò ni. Ó sì yẹ kó lè sọ fọ́pọ̀ aráàlú tí ò fẹ́ kó dórí oyè náà pàṣìṣe ni wọ́n ṣe. Àmọ́ láti máa fáwọn tí kò fẹ́ràn ẹ̀ lọ́rọ̀ sọ lásìkò yìí kì í ṣohun tó lè mórúkọ rere bá a. Àbí kí ló yẹ kó le tó bẹ́ẹ̀? Kí ló fa wàhálà burúkú báyìí? Níbo ni Tinubu ń lọ tó wáá di dandan páfi kó rẹ̀rọ̀ǹpilẹ̀ẹ́nì tuntun? Níbo ló ń lọ? Ṣé wàhálà tó wà lórílẹ̀‐èdè yìí lásìkò yìí ò tó kó tiẹ̀ torí ẹ̀ fìdí mọ́lé? Àwọn olókoòlù òyìnbó tí gbogbo wọn máa ń parọ́ mọ́ páwọn ń lọ mú wálé, mélòó wọn ti mú wá? Èwo ló ṣàǹfààní fún wa nù wọn? Àwọn ará Ṣáínà tí wọ́n ń lé kiri, ṣé báwọn wọn padà dọ̀ràn sí wa lọ́rùn báyìí tá àti ìmọ̀ bá a ṣe fẹ́ bọ́nú wàhálà tiwọn? Bí ṣòro àti ìdààmú tó tó báyìí bá pọ̀ lórílẹ̀‐èdè kan, ohun tí wọ́n fi ń máa ṣáájú dáadáa ni nígbà tá ṣáájú bẹ́ẹ̀ bá dúró táwọn èèyàn tí wọ́n ń rí lọ́tùn, tí wọ́n ń rí lósì, tó sì ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé ohun gbogbo máa tó dáa. Kì í ṣaṣáájú tó wà nínú ilé gíláàsì tó ń jẹ gbogbo ohun tó wù ú ńgbà táráàlú òrò ń jẹjẹ, tó ń jayé bíi pórí tiẹ̀ láyé fẹ́ pin sí, tó sì ń fojoojúmọ́ gbàlú òyìnbó lọ. Àwọn tí wọ́n ń bó lórí ìjọba ṣiṣẹ́ ò sì ní jẹ́ káràlú sọ̀rọ̀. Aráàlú tó bá sọ̀rọ̀, wọn ò sọ́dọ̀ tá àjọba, wọn ò ní kò fẹ́ràn ààrẹ, ó fẹ́ kíjọba ṣubú. Bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò fẹ́ràn ààrẹ, kò sẹ́ni tó ń wá ṣubú ààrẹ tàbí tó fẹ́ kíjọba orílẹ̀-èdè òun dàrú. Nígbà tó jẹ́ rọrùn igi náà nìrọ̀rùn ẹyẹ, àáfàá tó sì ń lérí pé yóò mú ọmọ òun náà kúkú lè jẹ́ tíra. Ṣùgbọ́n ààrẹ wa ló ń ṣe bí ẹni tí ò fẹ́ràn wa. Ààrẹ wa ló ń ṣe bí ẹni páwọn ọmọ orílẹ̀-èdè yìí kò jẹ́ kinní kan, tó ń ṣe bí ẹni pé yà tó ń jẹ wá kò kùn ún, nítorí yá òjò òun, inú ìgbádùn lòun wà. Bí owó wa ni wọ́n ń ná o. Abita ni Tinubu ń fi mọ́tò bọ̀gìnì bí ọkọ̀ ojú omi yẹn ṣakọ sí? Ṣáàrẹ wa nílò láti ṣakọ sẹ́nìkan ni? Kí nìjọba Tinubu ń nànà àpà báyìí sí lásìkò tára ń ní gbogbo aráàlú? Àbáwọn èèyàn yìí ò mọ bí ìnira yìí ti pọ̀ tó ni. Káwọn náà fojú inú wàpò rẹsì tí wọ́n ń tà lọ́gbọ̀n ẹgbẹ̀rún tẹ́lẹ̀, tí wọ́n wá ń tà lọ́gọ́rùn-ún ẹgbẹ̀rún báyìí. Kí wọ́n fojú wepo bẹntiróòlù tí wọ́n ń ta lítà kan lọ́gọ́rùn-ún 2 náírà tẹ́lẹ̀, tí wọ́n ń ta kinní náà lẹ́gbẹ̀rún kan báyìí, tó sì jẹ́ pé ẹni tí ò bá lè rà bẹ́ẹ̀ yóò súnlé epo ni. Àwọn ìnira báyìí á máa gẹ́mìí àwọn èèyàn kúrú.
Àwọn ìnira báyìí á máa kárààlú sí ṣìbáṣìbò gidi. Síbẹ̀ àwọn tí wọ́n ń ṣèjọba wa ń gbádùn, wọ́n sì fi hàn wá pé ohun tó ń lọ yìí kò kà wọ́n. Àwọn ọmọ ẹ̀yìn wọn ó sì máa purọ́, wọ́n á máa ṣépè, wọ́n á máa bá àwọn tó bá ní nǹkan ò dáa. Àwọn yìí gan-an ni wọ́n fẹ́ẹ́ bàjọba Tinubu jẹ́. Wọ́n fẹ́ẹ́ sọ Tinubu dalábùkù lójú àwọn ọmọ Nàìjíríà tí wọn ò fẹ́ẹ́ jẹ́ kọkùnrin náà padà níyì nígbẹ̀yìn ayé ẹ̀. Ohun tí Tinubu gbọ́dọ̀ múra sí nìyẹn o. Àwọn abọ́bakú ọlọ́pọlọ dúdú ti pọ̀ jù nínú àwọn tó yí i ká. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.